Káalẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tilé toko lẹ́yìn odi. A kú iṣẹ́ látàárọ̀, a kú òpin ọ̀sẹ̀, àsìkò àsìkò ọdún, àsìkò mọ́ra ọdún tuntun. Ọlọ́run jẹ́ kí gbogbo wa máa rí tajé ṣe o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ní tilé toko lẹ́yìn odi wípé ṣe dáadáa la bá yín. Àbẹ́ẹ̀rí nǹkan kan ni mo fẹ́ ká pẹ̀kẹ́lù lásàálẹ̀ yìí. Ọ̀rọ̀ náà lọ lórí bí ìjọba Amẹ́ríkà ṣe kó ọmọ ogun ránṣẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá gbèjà àwọn ọmọ ogun Nàìjíríà. Àbẹ́ẹ̀rí pé ìdójútì ńlá gbáà ni. Oríṣiríṣi àwọn èèyàn ti ṣe ọ̀rọ̀ lóríṣiríṣi, sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe wá. Àwọn kan ní ǹjẹ́ wọ́n lẹ́tọ̀ọ́, àwọn kan ní ǹjẹ́ wọn ò lẹ́tọ̀ọ́. Ṣé mọ̀ pé tí ìlú bá ń dàrú, tó nílùú ò bá rí ìlú ẹ̀ tó, a lè rí àwọn àsọmọgbè náà tí wọ́n bá tó. Mo sọ̀rọ̀ kan jò nígbà tí Benin fẹ́, tí Benin dàrú ráńpẹ́ díẹ̀, tí Nàìjíríà náà kó ọmọ ogun ránṣẹ́ lọ Benin kó tó di pé àwọn ará Burkina Faso wọ́n rá wọn mú pé ẹ̀ ní lọ. Ṣé mọ̀ wọ́n lẹ́ni lójúlójú tì. Mo sọ̀rọ̀ kan jọ̀nà, mo ní tí ẹ bá ṣe pé àwa gan nǹkan ń ṣe wá, àti ìrí tiwa rán, àwa gbé ẹrẹ̀ lẹ́rù, àgbé lérí, àgbé tiwa kalẹ̀ níjọ́ náà lọ́hùn. Ẹni bá lọ wo fídíò tí mo ṣe níjọ́ yẹn, ń ló bí ìjọba Amẹ́ríkà nígbà tí wọ́n rí pé agbára àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà ò ká àwọn bandits, Boko Haram, ISWAP, ló mú kí ìjọba Amẹ́ríkà láti fi ọmọ ogun ránṣẹ́ láti gbè wá níjà. Àbí torí wọ́n ń gbè wá níjà náà láàpè, àbí tá a sọ náà kọ́ ni wọ́n ń gbè wá níjà ni o. Kò sí iná ní ẹ̀yìn ẹ̀mí ooru ló dẹ̀ mú. Wọ́n ń gbè wá níjà ni. Ṣé wá rí i pé àní ìjọba, àníjọba tó dáa, kò síjọba tó dáa o. Ẹni kálukú kò wá sí nǹkan mìíràn tán rán ju pé second time, second time, bó láṣẹ débẹ̀ lẹ́lẹ́kejì ní kálukú ń bá kiri. Àwọn Amẹ́ríkà wá kọ́ ọmọ ogun ránṣẹ́, wọ́n wá ju àdó olóró, wọ́n ju àdó olóró sí Sókótó. Àyàsí rẹ̀, àyàsí rẹ̀ ó kan àwọn ará Ọ̀fà náà, wọ́n fìlì ẹ̀ lọ́fà pé à ń bọ̀ o, ẹ má gbàgbé ìlójú wọn ilé tí àwọn ará Ọ̀fà, àwọn ará Kwara rí wọn. Ṣẹ́dẹ̀ rí bí ìlú wa ṣe rí, ṣé àlọ́mọ ogun tó lè fèsì àwọn bandits, Boko Haram, ISWAP ni? Aláwọn ọmọ ogun tó lè fèsì wọn, ṣùgbọ́n àwọn kan ń bẹ lábẹ́ ìjọba tí wọ́n sá pamọ́ sábẹ́ ìjọba tó yẹ pé àwọn ni wọ́n ń tafà sínú mọ́lẹ̀, wọ́n ń gbénú òkùnkùn tafà sínú mọ́lẹ̀. Ìjọba dẹ̀ mọ̀ wọ́n, kì í ṣe pé wọ́n mọ̀ wọ́n, torí tábà kan parọ́ lókù, wọ́n mọ̀ wọ́n, ṣùgbọ́n àti wá pinnu wọn ó dọ̀ràn sí wọn lọ́rùn. Nígbà tó ti mú Gúnmi, tí Gúnmi ti ń sọ wípé ẹ jẹ́ kóun bá àwọn bandits sọ̀rọ̀, nǹkan bá fẹ́ kíjọba Nàìjíríà ṣe fún wọn. Ẹ dákun, ṣé ẹ ti mọ̀ pé òun gangan bandit ni? Ẹ ti rí bandit. Wọ́n ní Yorùbá yìí máa sọ kílẹ̀ kó ní ẹ̀rọ ojú olè ẹ̀ mú ẹ̀ wọ́n á ń pẹ́ kọ́rọ́. Ṣé ẹ mọ̀ pé Gúnmi gangan bandit ni? A sì sọ̀rọ̀ kẹ́gbà tó wá sí Ọ̀yọ́ State nìbàdàn, a ní àwọn kan, àwọn àfáà kan ni wọ́n ṣe wàhálà rẹ̀ bó ṣe dé. Ẹ má jẹ́ kí wàhálà bandit ọ̀nà bandit kó bẹ̀rẹ̀ láti Ọ̀yọ́ State o, kó sì má bẹ̀rẹ̀ níbi kankan lẹ̀ Yorùbá. Ìyún ni ó le o, kó mọ̀ di pé a máa fi olúgbòhùn ránṣẹ́ síra wa lórí agbágbé, torí pé kò sẹ́ni tí wọ́n ó gbé lọ nìbàdàn. Ó ṣeé ṣe bí ò bá kàn mí, yóò kan ẹni tí ó kan èmi. Torí pé ibi tí mo lọ lónìí ní area ibì kan mọ́ Iléṣà mọ́ṣogbo, wọ́n pè bẹ̀ ní Ọlọ́jàbálá bọ̀, àwa kú lọ́lọ́jàbálá yẹn. Ọlọ́jàbálá yẹn ó rẹ̀ pé Iléṣà ló ń control bẹ̀ bí mo ṣe gbọ́ o. Tàbá wá kú lọ́lọ́jàbálá bọ̀ sí ìlú yẹn, Ìrẹ́pọ̀dùn náà ń pè bọ̀, Òṣogbo ló dà pé ó ń control Ìrẹ́pọ̀dùn yẹn. Àwọn èèyàn láti máa sọ̀rọ̀ ńbẹ̀ pé lánàá àná yìí ni àwọn Fúlàní táwọn ò sí ní lọ́sàn-án ní wọ́n á tú sólà wọn, wọ́n wá tú sólà wọn nílé ọ̀dọ̀ àwọn. Ìgbà tó wá di pé àwọn fẹ́ taná lálẹ́, iná ò tàn, gbogbo wáyà náà ti gé lọ. Àwọn wá ń ṣèwádìí ní wọ́n á dì tẹ́tí pé àwọn Fúlàní tó wà ní surroundings àwọn ni.
Àwọn náà kẹrù, wọ́n kó bọ̀n, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n lọ fèsì àwọn Fúlàní. Ìyẹn ọ̀rọ̀ àná nìyẹn o. Wọ́n wá lọ fèsì wọn kọ́sọ́gbùrà. Àwọn Fúlàní yẹn ti rí pé wọ́n ń bọ̀, wọ́n sá lọ. Irú àwọn màálù kọ̀ọ̀kan tẹ́ lè rí kó wọ́n kó wọ́n ká àwọn màálù kan lẹ̀lẹ̀. Báwọn yẹn gọ́sọ̀gbà tí wọ́n dé bẹ́ẹ̀, wọ́n bá solar wọn bí táwọn kan ti fi ń chájì fóònù, wọ́n ta àwọn kan síná. Kì í ṣe tọ̀dọ̀ ẹni yẹn nìkan gan kó wọ́n ti kó mọ́mi. Wọ́n ní solar oríṣi bíi mẹ́ta ní sátàn bó ẹnìyẹn rí tiẹ̀ gangan níbẹ̀, ó dẹ̀ gbé ẹni kálukú gbé solar rẹ̀ kúrò ńbẹ̀. Ṣé màá ń sọ, àwọn èèyàn ń sọ pé irọ́ ni, pé kò irọ́ ni, ṣùgbọ́n èmi rí i lénìí tó sì fi ìdí rẹ̀, tó sì fi òdodo ìdí rẹ̀ múlẹ̀. Even when tán mo ti bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ pé mo fẹ́ ṣe interview rẹ̀, mo lè fẹ́ kó sọ kúlẹ̀kúlẹ̀, kó sọ pẹ́rẹpẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí rẹ̀ pé bóyá irọ́ ni àbótọ́ ni. Ṣé màá ti sọ pé kò sẹ́ni tó kàn tó kàn wá sẹ́yìn pé irú ẹni tó ṣẹlẹ̀ lásì lánàá tí mo láǹfààní àti rí ẹni yìí súnmọ́ mi, torí pé àwa lọ ṣiṣẹ́ lérí abẹ ni ó súnmọ́ mi ni mo ṣe rọ́rọ̀ náà gbọ́. Ara nǹkan tá à ń sọnù, bandit wà o, àwọn Fúlàní sì wà darandaran, àwọn darandaran wọ́n wà o, wọ́n wà o. Ẹ̀yin ará Òṣogbo, ẹ mọ́ sàsùnpìyẹ o. Bí orúkọ ètò mi, Yorùbá ẹ jí, ẹ má sùn, ẹ má sùn àsùnpìyè. Nkálukú lọ múra, torí pé táwọn aráàlú, àwọn ọdẹ níbẹ̀ lánàá ní Ìrẹ́pọ̀dùn yẹn mọ́ Ọlọ́jàbálá, tí wọ́n bá kó bọn lọ bá wọn lánàá, sẹ́pẹ́ àwọn Fúlàní náà wọ́n dúró ni. Ṣùgbọ́n wọ́n rí i pé àwọn tó wá yìí, wọ́n wá pẹ̀lú full force ni wọ́n ṣe sá fún wọn. Sẹ́mọ̀ ibi tí wọ́n ń gbé ni làbàràbà rẹ̀ báyìí, àwọn náà múra lẹ́dẹ̀ẹ́ pé wọ́n lè fẹ́ padà wá. Sẹ́pẹ́ wọ́n múra pé àwọn múra, àwọn náà múra jálẹ̀ de àwọn Yorùbá tó lọ ká wọn mọ́ ibẹ̀ lánàá ní tán fi sá lọ. Ara nǹkan tá à ń sọ nù ló bí Amẹ́ríkà tó fi kọ́ ọmọ ogun wá sẹ́yìn bọ́ǹbù sí Sokoto. Adúpẹ́ o, ìjọba Amẹ́ríkà, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ dákun, ó tún kù níbọn ro, torí nǹkan kan sì tún ṣẹlẹ̀ ní Ìfẹ́lódùn léríà ọba ńlá sí ọba ńlá ni àbọ̀ ọba dá ní Ìfẹ́lódùn ní Kwara State ní Ìjẹta, lálẹ́ Ìjẹta mọ́júmọ́ àárọ̀ àná báyìí. Ibi tó ṣẹlẹ̀ o, wọ́n tó kóbọn, wọ́n tó dáwọn èèyàn lọ́nà. Àwọn Fúlàní náà ni ó tó bẹ̀rẹ̀ sí yìnbọn sáwọn èèyàn lóru. Ẹ dákun, Amẹ́ríkà, iṣẹ́ òtí ìtẹ́mọ́ ti lọ o. Ẹ sì dúró sórílẹ̀-èdè Nàìjíríà dọdún tí ń bọ̀. Gbogbo ohun tó bá yẹ kẹ́ bá a ṣe, ẹ bá a yanjú ẹ o, ẹ bá a yanjú wọn, ẹ bá a yanjú wọn, torí àwọn olóṣèlú wa Nàìjíríà kún wọn lọ́wọ́. Àwọn èèyàn kan ń bẹ Nàìjíríà kún wọn lọ́wọ́ tí ò jẹ́ kí gbogbo òun ṣe, tí ò jẹ́ kí àwọn ọmọ ogun Nàìjíríà ó capture wọn. Ara nǹkan tá à ń sọ nìyẹn pé tí ẹ bá fún kálukú lómìnira, tí kálukú bá gba ìlú bàbá rẹ̀ lọ, á mọ àwọn tí mo sọ pé àlejò ò ní mọ iye ọ̀nà onílé tọ̀, àbí ṣé àlejò lè mọ pé bóyá adìẹ dúdú la pa sínú sasùn? Wọn kò lè mọ̀ tó nílé ò bá sọ fún. Definitely àwọn èèyàn kan ń bẹ lókè tí wọ́n ń kún wọn lọ́wọ́. Ẹ wá dúró owó tí Nàìjíríà announce ní bíi 3 days or 4 days ago tán láwọn ti fi ra ammunition fáwọn sójà, which is lie, tí ò sí pé wọ́n ra ammunition kankan fún wọn. Ammunition wo náírà fáwọn sójà? Ammunition wo náírà fáwọn sójà níbi ìbọn táwọn sójà kó lọ́wọ́ tẹ́ fi sellotape lẹ̀? Ṣé ní ammunition? Ìbọn tó yẹ pé wọ́n ti lò láti gba ayé ojúku, ogun ojúku, ìbọn ní bẹ́ẹ̀ láwọn sójà dòní. Ẹ sì mọ announce pé ẹ ti ra iye ìbọn báyìí, ẹ ti ra iye ammunition báyìí fún àwọn ọmọ ogun Nàìjíríà, which is tí ó sì tẹ̀ wọ́n lọ́wọ́, tó jẹ́ pé ẹ kàn ń pariwo owó yìí ni, owó yìí ò dé, kò ṣiṣẹ́, kò reflect láàrin ìlú. Kálukú kan ń ṣe ìjọba ń kówó tiẹ̀ sápò, ń ṣe ìjọba ń kówó tiẹ̀ sápò. Bá Tinubu, ìjọba yín ló sì spend owó jù. Bẹ́ẹ̀ ni, ìjọba yín ló spend owó jù o. Gbogbo owó tẹ̀ ṣe ń spend, àwọn èèyàn ò rí o, torí ẹ̀ kàn ń pariwo ni, àwọn èèyàn ò rí o. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Àwọn èèyàn ò rí o. Tẹ́ ẹ̀ bá ń náwó, ẹ tó máa ṣe, ẹ tó máa ṣiṣẹ́ tọwọ́ tẹ́ ẹ bá ná, kẹ́ lè kẹ́ máa rí náà rí owó tẹ́ ẹ bá ná. Ẹ náwó lóòótọ́, ẹ náwó, ẹ ń pínwó sáàrin ìlú, ṣùgbọ́n owó yìí ò ṣiṣẹ́. Ẹ ṣiṣẹ́ tọwọ́ tẹ̀ ń san fáwọn èèyàn láàrin ìlú, ẹ ṣiṣẹ́ tọ́. Nàìjíríà ó tún bọ́ sóko gbèsè míì lọ́dún tí ń bọ̀. Ẹ wá dúró owó tẹ́ ẹ lúlẹ̀ kalẹ̀ pé ẹ fẹ́ fi ṣètò ìṣúná 2026. Ẹ wá dúró owó yẹn, iṣẹ́ kí lẹ fẹ́ ṣe? Iṣẹ́ wo gan ni pàtó tẹ́ ẹ ti ṣe tó já sí yọrí? Ẹ sọ ká gbọ́. Kò sí. Ẹ dákun, ẹ má gbàgbé bá a ṣe ń pariwo.
Ẹ fún wa lómìnira orílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ kí Yorùbá ó máa lọ, ẹ jẹ́ kí Yorùbá ó máa lọ. Àwa ń pariwo, à ń pariwo, ẹ jẹ́ kí Yorùbá ó máa lọ, kákò lóko bandit, àwọn jínigbé, wọ́n ṣe gbẹ tó ń pẹ́. Tí Yorùbá bá ti dádó, ìyá wa gbo ìyáláyà Fúlàní kan tí ó wà máa dalẹ̀ Yorùbá láàmú tí wọ́n bá ní muso. Bàbá Gani Adams, ẹ mọ́ sùn o. Iṣẹ́ tó gbélé yín lọ́wọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ni o. Tẹ́ bá lọ wo, tẹ́ bá lọ béèrè ìtàn history ilẹ̀ Yorùbá dáadáa, àwọn tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tí bá ṣe látòrí MKO Abiola, àwọn jagunjagun ni o. Iṣẹ́ ogun ni wọ́n gbélé yín lọ́wọ́ o. Iṣẹ́ ìlú gbogbo òṣè ní gbẹ̀yìn wọ ìlú yín tẹ́ ń gọ́fà, tẹ́ ń jálágbára lé lórí ẹni o. Lálàáfin ṣe fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò torí pé kógun wọn bá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ló ṣe fi yín jẹ o. Iṣẹ́ ogun ní gbélé yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lásàlẹ̀ yìí. Ẹ̀yin olólùfẹ́ mi ní tilé toko lẹ́yìn odi, tẹ́ ń bá mi like ètò mi, tẹ́ ń sì bá mi comment, ẹ dákun, tẹ́ ń bá mi wò ó, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ má bá mi subscribe ẹ̀ náà sórí YouTube lórí Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ ṣáà ti type Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn, ẹ bá mi subscribe sórí ẹ̀. Subscribe yín fún mi náà ní mo jẹ́ kẹ́ ẹ máa rí mi gbọ́ lóòrèkóòrè. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, tẹ́ ẹ bá ti ń view ẹ̀, ẹ máa bá mi subscribe ẹ̀ sórí YouTube Yorùbá. Ẹ jọ̀ọ́, lórí Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ̀yin olólùfẹ́ mi ní ti lóko lẹ́yìn odi, ká tó fi re pàdé. Ẹni bá ní ká mọ́ bọ̀, òun là ní dé bá. Ire o.